Ẹ̀yin ìyálọ́jà, ẹ kóra yín jọ ní ọjà kọ̀ọ̀kan. Ìyálọ́jà, bàbálọ́jà, ẹ gbàdúrà kẹ́ ẹ tètè fogun iná bú. Tó bá délẹ̀, kì í ṣe kú. Ọjà 11 lọ̀rọ̀ ìkàn wọ́n wà ní ewu o. Ẹ gbàdúrà dáadáa ní 2026. Ẹ ohun tó lógun ó fi gbàjọba, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀. Ó lè jẹ́ owó ńlá gbà lọ́wọ́ Adeleke ìpínlẹ̀ Ọ̀ṣun. Tó lè bá dẹ̀ ń gbowó lọ́wọ́ èèyàn nínú ìran tàbí nínú àlá, òfò náà ń pè bẹ́ẹ̀. Oúnjẹ máa wọ́n, máa less, máa pọ̀.
Ní 2026.
Ẹ lọ kọ sílẹ̀.
Yorùbá Gidi TV.
Ọpẹ́ fún Ọlọ́run ẹlẹ́dàá, ọba olúdáyé, olúdá ọ̀run, ọba tó dá èmi àti yín sí, tá a fi láǹfààní àtúntì tún fi pàdé lásìkò yìí. Àkòrí ọdún la wà, ọdún kò ní í gbé wa lọ, àwa ó mọ bọ́dún rìn ni, a ò sì ní bọ́dún lọ. À ń rìnrìn àjò wọnú ọdún tuntun 2026 pẹ̀lú onírúurú èrò nínú, onírúurú èrò lọ́kàn àti ìrètí tó ń ti gbàgbọ́. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ayọ̀ ìdùnnú ni yóò tó àwa lọ́wọ́ tí ó tó wa lẹ́nu lọ́dún tuntun. Ẹ ṣàmì ń bẹ̀ wọ́n. Ẹ káàbọ̀ sórí ètò níkànnì Yorùbá Gidi TV, bàbá wòlíì.
Alágbára Ísírẹ́lì, á dá ògo padà fún ọ lẹ́ẹ̀kan sí. Ẹni tá a rí tá à ń ríṣẹ́ rẹ̀, ọ̀gbàgbà tí ń gbà láìlẹ́nìkan, Ọlọ́run àná, èní àti ọlọ́, ọba ọjọ́ gbogbo, Olúwa gba ọpẹ́ wa. Aláṣọṣẹ ni Ọlọ́run, torí ẹ̀dá kan tó bá sọ nǹkan tó bá ṣe nǹkan ló sọ, Ọlọ́run ló sọ tó fi rí bẹ́ẹ̀. Ọlọ́run àti tìkọ́ ṣe Ọlọ́run àwọn, Olúwa gba ọpẹ́ wa. Ò ń gbọ́ mi, ò ní jẹ̀yà mọ́. Agbára tí ń fi ní ṣẹ̀sín ní gbangba ní kọ̀rọ̀, tí ń da ayé rẹ̀ da ayé wa láàmú, Olúwa máa tẹ̀rí ẹ̀ bá. Ohun tó ń bẹ ní kọ̀rọ̀ tí ń jẹ wá níyà gbangba, àrà kúnsanpá, a ó bọ́ lọ́wọ́ ìnira. Jésù Olúwa wa.
Àmín. 2026 là ń wò lọ́ọ̀kan yìí, ká ti bẹ̀ ń bẹ̀rẹ̀. Ire ń bẹ nínú ibi, ibi ń bẹ nínú ire. Ikú ń bẹ lójú iṣu, adùn ń bẹ nínú iṣu. Ẹni tó bá mọ ikú tó paṣu ló lè jẹ adùn tí ń bẹ nínú iṣu. Ọdún máa ń rìn pẹ̀lú ire àti ibi inú ẹ̀ ni. Kọ́lọ́run jẹ́ kí ire ó jẹ́ tiwa nínú ọdún. Kí làwọn nǹkan tí Ọlọ́run ẹlẹ́dàá ti fi ẹ̀mí ẹ̀ tọ́ka sí fún yín pé yóò ṣẹlẹ̀ lọ́dún 2026 tá a nílò láti múra sílẹ̀ fún nínú àdúrà?
Gẹ́gẹ́ bí ẹ̀mí àwọn wòlíì ṣe bá mi sọ ní last year, ọ̀pọ̀lọpọ̀ ohun tó sọ náà ló tún máa repeat in 2026. Lára ẹ̀ ní pé kán kún fàdúà fún kù.
Coup.
Bẹ́ẹ̀ ni, ìgbìyànjú àti dìtẹ̀gbàjọba, wọ́n á tún gbìyànjú ẹ̀. Mo sọ last year, ẹ rí i pé Ọlọ́run paná ẹ̀ lọ́dún kó tó ṣe the same thing. Àdúrà ló nílò láti tún fi paná ẹ̀ lọ́dún tó ń bọ̀, which is 2026.
Pé ká máa retí ìgbésẹ̀ ìdìtẹ̀gbàjọba ní Nàìjíríà lọ́dún 2026 lẹ́nu.
ó máa ní Nàìjíríà Àmọ́ Ọlọ́run ló yanjú ẹ̀ pẹ̀lú àdúrà. Ọlọ́run ṣe yanjú ẹ̀. Then nípa ohun tí a sọ ní last year, most of nǹkan tó ṣe last year náà ló bá ṣẹlẹ̀. Òun ni tí ó mí níbi tán fojú sí àbí tán fojú sí tó ti máa jà. Ṣe rí i pé ó lọ jà ní Niger, ní Mọ́kúà, ó tún máa ṣe bẹ́ẹ̀ jà lọ́dún yìí. Kó má ibi tán fojú sí ọ̀tọ̀ ni o, kó máa dúró pé ẹ̀mí náà ti sọ pé ibì kan ibì kan, no, yóò tún jà, ṣùgbọ́n lọ́wọ́ ní jó jà wá ń tíya.
Àmín. Omi Omi máa jà.
Inú náà. Á jà o, á jà.
Láwọn tó ń kọ́lé sí
tí omi á tún gbé àwọn èèyàn lọ, Gbé àwọn nǹkan lọ.
omi.
The same thing, Olúwa sọ fún mi pé ọjà ńlá 11 nìkan fàdúrà ràn lọ́wọ́.
Ọjà ńlá 11.
Bẹ́ẹ̀ ni, lórílẹ̀‐èdè.
Àti ilẹ̀ Yorùbá
Ọjà tó lóókọ. Bẹ́ẹ̀ ni, ọjà ńlá 11 11, àdúrà náà lè fi yanjú. Èmi ò ń ṣe prophet of doom. Ṣẹ́rí tán bá ẹ̀mí Ọlọ́run bá ti ń gbé nǹkan jáde bí eléyìí, kéèyàn lè ṣiṣẹ́ tọ̀ ni, kì í ṣe pé kó bàa lè ṣẹ. Àwọn wòlíì ṣẹ́nu, àwọn wòlíì kan sọ pé ohun táwọn sọ yẹn pé dandan kó ṣẹ. No, nígbà tí èèyàn ń ṣe bíi arákùnrin yẹn Jónà tó ní wọ́n Nínéfè yóò parun, tí Nínéfè wàá parun mọ́, tínú ẹ̀ bẹ̀rẹ̀ sí bàjẹ́. So bàbá sọ ìkìlọ̀ ni, ohun tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Àwọn máa avert ẹ̀ fẹ́ni tí iye bá ṣí fún, tí òye bá ṣí fún.
Ọjà ńlá 11.
11 ọ̀tọ̀ọ̀tọ̀.
Kí ló ṣe é ṣe kó ṣẹlẹ̀ sí?
Bó kán jóná ni, wọ́n á jó gidi táwọn èèyàn mọ̀ kán jóná, ṣùgbọ́n Ọlọ́run lè yẹ ẹgẹ́ tí báyẹn, Ọlọ́run lè yẹ.
Pé káwọn ìyá lọ́jà lọ fàdúrà ní 2026.
kán lọ kán kún fàdúrà gidi gan. Then nípa pé oúnjẹ máa wálẹ̀, oúnjẹ tún máa wálẹ̀ sí àwọn pé mo sọ last year nígbà gbogbo ẹ lọ gegegege sókè, mo ní ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fáwọn èèyàn ní ti prediction year before pé ah, dọ́là máa padà wálẹ̀. Ṣàǹpá ní karamọ́ dọ́là ní 1,009 something.
Bẹ́ẹ̀ lolú ẹ̀mí Ọlọ́run ṣe kọ sí mi pé dọ́là yẹn máa wálẹ̀, táwọn èèyàn ò ní máa wá girigirigiri mọ́. A fẹ́ lọ sí Jerusalem gbà yẹn, à ń wá anyhow ni. Ibẹ̀ lẹ̀mí Ọlọ́run ti kọ sí mi pé kí n má worry, dọ́là yẹn máa máa wálẹ̀. Ó dẹ̀ ti wálẹ̀ àbí ó wálẹ̀ lọ́dún? Ó tún máa máa wálẹ̀. Then mo sọ wípé kán lọ kọ sílẹ̀ pé ọ̀rọ̀ petrol ta jìyà lé lórí, pé nǹkan kan máa máa ṣẹlẹ̀. Wọ́n máa ẹ mọ̀ pé tọ́lọ́run bá ti sọ̀rọ̀, òun ló mọ bóun ṣe máa arrange lọ́lọ́run. Ọlọ́run ló máa arrange o. Ọlọ́run gbọ́, tọ́lọ́run bá ń ṣe arrange lọ́wọ́ báyìí, ẹlòmíì yẹ ò ní ṣe kí náà ń pè lárẹ́njì. Ìyẹn ni pé ohun tọ́lọ́run ti ní lọ́kàn, kàkà kí ìlérí Ọlọ́run má ṣe àyà pààrọ̀ èèyàn ni. Mo sọ fún èèyàn kan gbà mo sọ nípa Joseph, mo ní arrange ni Ọlọ́run ṣe fún Joseph nínú Bíbélì. Nígbà tí wọ́n sọ pé ẹ òun ni bàbá rẹ̀ tó jẹ́ Jacob ti mọ̀ wípé ológo ọmọ láàrin ọmọ ni. Inú ìwé Genesis mo ti sọ̀rọ̀ yẹn. Nígbà tó wá wò, gbogbo wọn ti ń wò lọ́tún, wọn ti ń wò lósì pé ológo ọmọ, ológo ọmọ. Wọ́n wá wò pé àá pa ọmọ yìí ni, ògo tiẹ̀ dẹ́ ju ògo ìdílé lọ. Ọlọ́run wò pé kí ló máa ṣe? Gbígbé tán máa gbé alálà ló ń bọ̀ wá ní ẹmu ẹ̀jẹ̀ kápá. Ṣé wọ́n pa ni? Wọ́n rí pa, torí kì í ṣe arrangement of God. Wọ́n máa rí pa, wọ́n ní pa ẹ́. Ẹni tí yìí ẹ̀ bá ṣì ní wọ́n wá lọ gbé tó bá tí ì bá ṣe arrangement of God. Ìgbà tán ta fún àwọn ará Mídíánì tó ń kọjá, ṣé wọn lè lọ ta sílùú mi? Ó ṣe wá jẹ́ Jìbìtì náà lọ ta sí world power ìgbà yẹn. Arrange náà ni. Ìgbà tán wàá máa ta, wọn àṣẹ ta sílé ẹlòmíì sóko olówó kan, ó ṣe wá jẹ́lé ìjòyè Fáráò gangan tó lẹ́nu bẹ̀ náà ta sí. Ìgbà tá a ṣe mẹ́sẹ̀ tó máa ṣẹlẹ̀, ṣé prison kan ló wà ní? Ó ṣe wá jẹ́ prison tán máa ń gbé àwọn tí ọba bá fẹ́ dá sẹ̀ríà fún ni wọ́n gbé lọ. Arrange náà ń pè é. Ó ṣe wá jẹ́ wípé àwọn tí ó lè tó ń súnmọ́ wájú ọba, tó ń gbé kọ́ọ̀pù síbẹ̀, tó ń gbóúnjẹ síbẹ̀, àwọn ló wá dáhùn sásìkò tiẹ̀ tó ń gbé wá. Ó ṣe wá jẹ́nu ọgbà abẹ̀ náà ti wá lálàá. Ṣé òun rí arrangement of God báyìí? Ó ṣe wá jẹ́ pé àsìkò tiwọn ló tún máa là. Ó ṣe wá jẹ́ wípé ìgbà tọ́lọ́run wá fẹ́ mú jáde, ó ṣe wá jẹ́ wípé ọba ló wá lálàá tọ́lọ́run dà lùmọ́ lúlù tó fi àlá dà láàmú. Ṣé o ti rí arrangement of God? Kó bá lè dókè ni wà á dókè. Ṣé tá a bá ń sọ̀rọ̀ nípa ayé ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe gbogbo èèyàn ní òní dókè. Ẹ pé bí ọ̀nà tàwọn mo sọ̀rọ̀ nípa àlá fáwọn èèyàn, mo sọ fún ẹ pé àlá ó oríṣiríṣi. Mo fi sọ oríṣi àlá mẹ́ta tí mo ní olùṣàlàlá. Àlá tó jẹ́ wípé inú ọpọlọ ló wà, tán ṣe sí ẹni tó mọ̀ ṣe sí àṣàṣì tán ṣe sí ẹ lójú àlá tẹ́lẹ̀, tó jẹ́ wípé ìwọ fún alára rẹ òfin lára inú ẹ̀ ni mo fi ṣàlàyé pé tẹ́lómi tẹ́bí bá ń pa, tó bá rí ẹni tó bá rẹ́ nìkan bóyá ó jẹ búrẹ́dì àtẹ̀yìn, ó lè lọ lálàá kó máa jẹ búrẹ́dì àtẹ̀yìn. Ìgbà yẹn mo fi wá ṣàlàyé kejì pé àwọn arrange àlá kan wà tó jẹ́ wòlíì lè bọ́ bẹ̀ báyìí, tàbí babaláwo, tàbí àfà, it works, any of it. Ṣe pé tí o bá tán bá fẹ́ fẹ́ obìnrin kan, tàbí bóyá obìnrin kan wá bá wọn léèrè pé ọkọ wọn, ọkọ tó ń fẹ́ sọ̀nà fẹ́ disappoint, wọ́n á ṣe àṣẹ ìfẹ́. Olùtàlálá ni wọ́n ń pè é. Àtọ́jú oorun nìyẹn ti máa jẹ oúnjẹ, wọ́n á pè é ní dìde kó já dẹ̀jẹ̀ tó bá ti jẹ́ tà àtinúdénú náà ń pè é. Oh my God, á bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ ti tẹnìkejì. Arrange náà ń pè, arrange àlá náà ń pè ní olùṣàlálá. Mo wá sọ nípa àlá òkùnkùn tó yẹ pé wọ́n lè nà lójú oorun, àpá máa wà lójú ayé. Bẹ́ẹ̀ ni wọ́n tún máa ń fúnyàn lóyún lálàlá tó jẹ́ eégún. Mo sọ fún ẹ pé méjì ni eégún, torí lójú àlá yẹn ó lè jẹ́ oṣù àwọn ọmọ ọlọ́jẹ̀ nǹkan nínú ọ̀nà fi máa gbèjà ara wọn. Èkejì, tó bá tún lálẹ́ eégún jù nígbà míì, ilé bàbá ẹ̀, ogun ilé bàbá ni. Ṣe ẹ understand báyẹn? Arrange náà ni. All these things are arrange. Agbára kan ló manipulate, agbára kan ló ń ṣiṣẹ́. Ṣé mo wí pé arrange wà tó jẹ́ pé ọwọ́ Ọlọ́run tàbí ọwọ́ èèyàn, èèyàn á dẹ̀ wà lókè, wọn á jábọ́ wálẹ̀. Arrange náà ni. Ó wà lọ́wọ́ Ọlọ́run. Bí wọ́n bá dẹ̀ sọ pé ó wà lọ́wọ́ èèyàn, ṣé bí bó bá jẹ́ wòlíì, ẹ jẹ́ máa sọ ti wòlíì tí mo mọ̀. Wòlíì tó gbà, mo sọ fún èèyàn kan, Ọlọ́run má jẹ́ akúkú yà. Wòlíì tó bá ń gbàdúrà pé gbogbo ohun tí ọba gbà ní ẹni tó ń gbàdúrà fún ni kó dókè. Ẹ mo yàdúrà tó wà nù pé gbogbo ohun tí ọba gbà, number one, bó bá jẹ́ kú ni ó gbà, bó bá jẹ́ wọ̀n ni ó gbà, bó jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni ó gbà, bó ṣàkóbá ni ó gbà, ó ṣáà ti gbà nǹkan kan, ẹni tó ń gbàdúrà fún ni kó bọ́ sí. So tẹ́nìkejì afaragbá nǹkan, Ọlọ́run níjà afaragbá. That's why ẹni tó bá mọ̀wé ló mọ̀wé. So arrange ni gbogbo ẹ̀. So tí a bá ń sọ nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, Ọlọ́run ti ní àwọn arrangement fún.
Ìgbà tá a sọ ní last year tí gbogbo ẹ lé kankankankankan, tí àwọn ará bí tán sàn jù, tán pààyàn, tán kidnap, ẹgbọ́n prediction last year, Olúwa sọ fún mi pé ọwọ́ kan wọ́n ní Tinubu ò lè ṣe nǹkan kan. Kí ni Tinubu fẹ́ ṣe? Ọmọ ọlọ́mọ láàrin òròmọdìẹ, láàrin àṣà ẹgẹ bẹ́ẹ̀ ni. Now ìwọ̀nba ló lè ṣe mọ́, torí wọ́n ṣe clamp ẹ̀ ni. Ṣùgbọ́n Olúwa sọ fún mi last year, ẹ̀yin tẹ́ gbọ́ prediction last year tí yóò bá ti ọdún yìí ṣàpè last year lásán tó máa ṣẹlẹ̀ lọ́dún tá a wà yìí, ṣàpè ó ti ń lọ sọ́dún mi báyẹn. Last year on the, a máa ń sọ ní every second Sunday, àwọn pé gbàtà máa sọ ti Tinubu náà pé òní ò wọlé ní 19 ẹ ní 2022, gbogbo ẹ̀ ń sọ pé Òbí ní ò wọlé, Òbí ní ò wọlé, Òbí ní ò wọlé. Olúwa ní kí n sọ pé Òbí ló ní ariwo, pé Àtíkù náà fẹ́ kó wọlé, ará òkè ọ̀yà, pé ṣùgbọ́n Tinubu ní ò wọlé. Àyẹn wọn tiẹ̀ tí Facebook kò tí ì pààyàn rẹ, ó ìwà ń bẹ tẹ bá sì lọ wò, àti pé àwọn kan tiẹ̀ kọ́ tiẹ̀ ń gbà yẹn, àwọn oní social media tán ṣíà ẹ̀, so ó lè má ti parẹ́. Now ibi tí mò ń lọ rè, nígbà election máa dé lóòótọ́, LP 31, LP 32, ariwo ni. Adedom data ló wà ń bẹ, Tinubu. Ní gbogbo àwọn pásọ̀ yòókù sọ pé ẹ kò ní kinní kan, àrèjì ni, àrèjì Ọlọ́run ló wà ń bẹ. Ìgbà tá a sọ ti gómìnà tìpínlẹ̀ Ọ̀yọ́, àrèjì Ọlọ́run ni. God ti náwọn arrangement kan. So ẹ tún lọ wo, Olúwa wa sọ pé ọwọ́ àìrí ló máa wá gbèjà. Ńgbà ọwọ́ àìrí máa jáde, arrangement of God yàtọ̀ sí téèyàn. Òun ni wọ́n sọ pé tó bá ń sọ tó máa ṣẹlẹ̀ bí àsọtẹ́lẹ̀, ó lè dàbí abstract, ṣùgbọ́n ó níbi tó ń lọ. Amẹ́ríkà wọlé àbí ó wọlé? Àwọn kan ní kò ní wọlé, mo kàn ń rẹ́rìn ni. Ńgbọ́jọ́wọ́ Ọlọ́run ló wà ń bẹ̀, tójọ́ Ọlọ́run ló arrange á wọlé títí wọdún tuntun náà ni. So many things will change. Àwọn kan dẹ̀ ń gbèrò ọ̀tẹ̀ kan lábẹ́lẹ̀ yàtọ̀ sí kù. Àwọn alágbára, wọ́n ń pè wọ́n ní mafias from the north. Olúwa ní ìmọ̀ wọn máa di asán lórí president. Òótọ́ ni mo sọ fún yín, ó máa di asán. Bí Ọlọ́run ti wí nìyẹn. Ẹ̀mí Ọlọ́run tún sọ nípa àwọn èèyàn jàǹkànjàǹkàn tán ní kán fàdúrà ràn lọ́wọ́ kán má lọ. Ara wọn ni ẹ̀dá iye lẹ́sẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Mo ti bá bàbá yẹn gbàdúrà o. Bẹ́ẹ̀ ni sà, wọ́n gbọ́dọ̀ fi àdúrà ràn lọ́wọ́. Ara wọn ni bàbá Adétúbù tó ń pè ní bàbá Ìjẹ̀bú, wọn ni wọ́n fàdúrà ràn lọ́wọ́.
Fún àdúrà ràn
Ẹ̀mí gígùn ni. Bẹ́ẹ̀ ni, kẹ́mi wọn kọjá 2026. Wọ́n pọ̀, mélòó ni mo fẹ́ kà? Bẹ́ẹ̀ mo kọ́ síwèé, mo ti kà díẹ̀ síta nígbà tí tá à ń sọ àsọtẹ́lẹ̀ ọdún. Mo lè má lè rántí ẹ̀ gbogbo ẹ̀ tán níbí báyìí, torí tí wọ́n bá ti ń kọ́, a máa ń kọ́ ìwé Hábákúkù orí 2 ní, ó ní, "Write the vision, let it run." Ó ní because for the appointed time. Tó bá kọ́lẹ̀, mélòó la rántí tá a ní gbàgbé ẹ́? So nǹkan ni plan political leader kan ní Kaduna lórí Tinubu, Olúwa ló máa fail. Ó ní bẹ́ẹ̀ tí àwọn fẹ́ gbìyànjú ìtàjẹ̀ sílẹ̀, Ọlọ́run ló dẹ̀ máa gbogbo lórúkọ Jésù. Wọ́n ní the only thing tó àkàn máa fàdúrà ràn lọ́wọ́ nípa Tinubu ni pé àìsàn tí ò ní fẹ́ gbọ́. Kọlọ́run kó jọ kó fún ní ìṣẹ́gun lórí ẹ̀. Àwọn tó bá nífẹ̀ẹ́ kan máa gbà fún. Àwa náà tá bá lé tán bá tá bọ́ tó bá kàn á gbàdúrà fún lórúkọ Jésù, ogun sì ní borí wa. Nípa ti Èkìtì State, Olúwa tiẹ̀ sọ pé kán gbàdúrà fún gómìnà Èkìtì State. Nígbà tó bá parí tenure kejì ẹ̀, yóò wọlé o, ṣùgbọ́n kó má jẹ́ pé àìsàn tó máa jùlọ. Mo rántí níwájú ọba tó láyé àtọ̀run, Àkẹ́tì, nígbà tó fẹ́ ṣe gómìnà Olùsìn gbà yẹn, the first one, àwọn kan wá rí mi pé kí n ràn lọ́wọ́. Mo ní Olúwa ní kí n má gba nǹkan kan, kí n má béèrè. Ọba tó ní mí tí màá jí lọ́jọ́ ìkẹyìn nígbà tó kémi àtìdájọ́ lẹ́lẹ́rìí mi. Ẹni tí tó wá ń gbà yẹn, àbúrò ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ni, màmá ẹ̀ ló ní school tó wà ní street tẹ́ gbà wọlé yẹn. Wọ́n bá wá àbá débi, Olúwa ní kí n kàn sọ nǹkan kan fún wípé àìsàn ni ó fi parí ìjọba ẹ̀ o, tó bá fi ara ní àwọn ará Ondo State, pé kó gbọ́ tiwọn, kó gbọ́rọ̀ sí wọn lẹ́nu, kó má jẹ́ kí external forces kan tàbí kíní kan control ẹ̀. Mo náà ní kán lọ pé wá, kó wá bá mi, kò sì wá. Ṣá mọ̀ pé àwọn èèyàn wá gbọ̀ngàn olóríṣiríṣi ọ̀nà tán lè gbà. Olólùwà kàn ní kí n sọ fún pé tó bá ṣe nǹkan báyìí, pé àìsàn ló máa fi parí ìjọba ẹ̀, pé tí ìyẹn tí ó bá fi kú parí ẹ̀ o. Màmá yẹn ṣì wà láyé, school ẹ̀ ló wà ń bẹ̀ yìí. Wọ́n wá àbúrò ìyàwó ọ̀rẹ́ Àkẹ́tì tán ń pè ní Akérédolú sá òní. Ẹ wo, Ó better ń gbà mí kí wọ́n máa gbọ́ ohun tí ẹ̀mí Ọlọ́run bá sọ. Wọ́n ní kí ni mo fẹ́ gbà, kí ni iṣẹ́ tá a lè ṣe sí? Mo ní èmi kò sí iṣẹ́ tí mo sí tí mo fẹ́ gbà. Olúwa ò ní gba nǹkan kan. Mo ìlẹ́lẹ́rìí síbí, wọ́n ìwà láyé, wọ́n sì wà láàyè ara wọn. Permanent secretary méjì tán jọ ọmọ Akálà kan náà yìí nínú ìjọba. Wọ́n wá bá mi, ilé tí mò ń gbé ló wà ń bẹ̀yẹn gbà yẹn. Àwọn jẹ́ bí èèyàn mi. Nígbà tó níbo ni Akálà wà lórí oyè, mo ní mo rí tó tọ́ sí ni. Mo ní mo rí ó wà lórí ẹṣin, wọ́n ń lùlù fún gbàgúrúgbàgúrúgbà tí gbogbo ẹ̀ ń dùn gan. Mo ló wá sọ̀kalẹ̀ lórí ẹṣin. Mo ní bó ṣe sọ̀kalẹ̀ báyìí, straight away, ẹnìkan gbà táwọn oní kung fu tán máa ń ja kung fu bíi Chinese yẹn, ó kàn jump sórí ẹṣin, ó kàn gbé ẹṣin lọ ni. Wọ́n ní kí wàá ní ìtumọ̀? Mo ní wọ́n á gbàjọba lọ́wọ́ ẹ̀ lómi ní ó bọ̀ sórí oyè. Wọ́n ní kíni tí gbogbo èèyàn ń ṣe tiẹ̀. Ìkúkú sọ lóṣèlú, wòlíì lèmi ẹ, àbí wòlíì ló gbogbo àgbáyé ló ní wòlíì. Ó ní kí là á ṣe sí? Mo lémi ò mọ̀, Olúwo sọ tá a ṣe sí. Mo lẹ́lẹ́rìí gbogbo mo ṣe sọ̀rọ̀, ó ṣeé ṣe káwọn èèyàn náà wo kán padà wo TV yìí. Mo ní mi ò mọ̀, wọ́n sì bínú gàràgàràgàrà. Ó yẹ kó mọ ohun tí ó ṣe. Mo lé mi tólúwa bá ní ṣe nǹkan báyìí, lọ ṣe ẹ. Wọ́n ní ṣe bí ẹ máa ní bóyá kan sí àsè kan bọ́ ìlú kan ṣe kinní kan. Tólúwa bá ní kò ṣàṣì wàá ṣàṣì. Èmi gan ṣàṣì yìí lè ṣe mọ́ ṣe ẹni tó bá já sí ni. Kí ni mo sọ fún ẹ? Bí èèyàn ó bá kú tán bá ṣèbọn sí tán ṣe ogbà ẹ̀sìn, poison ló pààyàn easily jù. Ẹ̀yin ò mọ̀ pé àṣẹ nígbà míì poison ló jẹ́ fọ́ta wa fẹ́ni tí yẹ ò bá ṣí bẹ̀tí yẹ rẹ̀ bá ṣí tó bá ń ṣe, ìṣẹ́gun tó tó sí, ọ̀nà àbáyọ tó tó sí o. Tó bá ń ṣètò àdúrà, tó bá ṣe, tó bá ń ṣàṣe, ọ̀nà là fún ẹ. So tá bá tún sọ nípa predictions, ẹ wo ọ̀rọ̀ tí mo ti kọ, mo ti sọ o, a ti sọ láti on the 18 kọ́ ni. Ṣèyí Mákindé must pray not to become politically irrelevant, including many of his followers. I can see great crisis. Mákindé, ìpínlẹ̀ Ọ̀yọ́.
Lọ́yọ̀ State.
Bẹ́ẹ̀ ni sà, ní àárín crisis ni. Ìgbà tí mò ń sọ̀rọ̀ Ọ̀yọ́ State, ìgbà náà mo sọ tí ẹ dá oyè lẹ́sẹ̀ tí mo fi sọ. Mo dẹ̀ ní kán gbàdúrà fún nínú àwọn mẹ́ta tí nínú àwọn tán ṣe ìjòyè mẹ́ta, méjì inú wọn kán gbàdúrà ẹ̀mí gígùn fún ọmọ kékeré kan wà nù wọn.
Wọ́n ṣe ìjòyè.
Bẹ́ẹ̀ ni, tán ṣe ìjọba.
Nílùú Ìbàdàn àbí? Ok, tán ṣe ìjọba.
Ẹ mi fẹ́ dárúkọ. Bẹ́ẹ̀ ni mo tún sọ nípa death of governor. Bẹ́ẹ̀ ni, pray against death of governor ní this 2026.
Nílẹ̀ Yorùbá àbí nílẹ̀ Àbí North àbí?
Bẹ́ẹ̀ ni. Ẹ má kàn bọ́ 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 mi lẹ́sẹ̀. Ṣé gómìnà, ṣé gbogbo Nàìjíríà kan náà ti ní gómìnà ni?
À ń béèrè náà ni. Wọ́n lè mí tá dojú àdúrà kọ.
Ẹ wo nǹkan tí mo pray, torí tá a bá ti sọ ọ̀rọ̀ tán ní tá a bá ti sọ síta. Mo ní pray against accident nínú convoy. Ẹ lọ wo, àti sọ, wà lórí Facebook wa, àbí ó wà lórí Facebook náà, convoy a governor. Ṣẹ̀dẹ̀ rí, ṣe rí prediction yìí máa ń sọ fáwọn, kì í ṣe prediction, prophecy làwa máa ń pè ní Christian, ẹ̀yin lẹ́ ń pè ní prediction. Ṣẹ́rí tó bá jágbára, ó dàbí ọ̀rọ̀ bàbá Adébóyè ni, a ní somebody is here that God wants to bless. Ẹni bá gbàgbọ́ á dìímú, á dẹ̀ rí bẹ́ẹ̀. A ní I see somebody becoming healed. Olúwa ẹnìkan tó wọ́sọ, ẹni bá gbà á gbàgbọ́. Gómìnà, kí convoy ẹ̀ má dá wàhálà sílẹ̀. Ẹ wá bá mi sọ fún Tinubu nípa Eastern Nigeria, kó má gbára lé ọmọ Ìgbò kankan, wọn ó tàn nínú election tó ń bọ̀. Ọlọ́màjì ó tán fún tó bá tètè. Wọn ní òkèèrè lójú kò tó ti máa ń mú ẹkún ẹ̀sùn. Tó bá gbéra lé wọn láì ṣe pé spiritually, kó go spiritual fún wọn, kó má lójú lásán pé bóyá ó fẹ́ fowó sí owó òṣèlè yìí. Spiritually ló máa handle ẹ̀. Mo ti kọ́ síbẹ̀, ijó máa jó lọ́mọ ń wẹ̀yìn ẹ̀ ni wọ́n ó jó fún. Ṣe rí ní ti Àtíkù, ó máa become irrelevant. Irreversible disgrace, kó lọ ṣọ́ra fún o, and disappointment that will cause a big frustration that may make him to sick. Ó ní mò ń wò wájú ẹ̀. Irrelevancy. Ẹ kọ ọ̀rọ̀ tí mò ń sọ sílẹ̀. Politically, nǹkan tí ò bá ṣọ́ra, nǹkan kan máa ṣẹlẹ̀ tó yẹ pé disaster bí mi mọ̀ bóyá tó máa jẹ́ Spiritual and physical disaster. Tí ó bá ṣọ́ra tó lè ṣàìsàn. Ẹ kọ sílẹ̀. Ara ohun tọ́lọ́run sọ fún mi ní ọ̀pọ̀ o. Ṣayé ní Lagos State, ká lọ gbàdúrà. Wọ́n ṣe sọ pé APC wọ́n yóò wà united. Ọlọ́run má jẹ́ kí iná burúkú kan kó jó sáàrin. Even ní Lagos State, ẹ kọ́ lẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀ o. Mi ì lè kó gbogbo ẹ̀ sọ́pọ̀ lọ tán. Ẹ̀yìn ní ti 2026, mo sọ fún yín pé oúnjẹ máa padà pọ̀. Things will begin to change. Àwọn development kan máa take place. Mo ti sọ sẹ́yìn. Àwọn ọ̀rọ̀ yìí mo ti repeat ẹ̀, repeat ẹ̀, ṣùgbọ́n mo compile ẹ̀, mo wá sọ ní on the 18 December ní 2025 yìí. Ṣe rí 2026, àwọn development kan máa take place. Mo ti ń tẹnu mọ́. Then oúnjẹ kan máa kàn déédéé pọ̀. Then bíi pé kí ṣe rí àwọn èèyàn kan lásìkò Oúnjẹ máa wọ́n, máa less, ó máa pọ̀.
Oúnjẹ máa less. Ní 2026.
Ẹ lọ kọ sílẹ̀. Bọ́n ṣe ló máa wọ́n yẹ yóò less. Ẹ gbàgbé nípa pé ó máa wọ́n, kò ní wọ́n bọ́lọ̀ ń ṣe bẹ̀tẹ̀ mi ẹ̀ bẹ̀. Ó máa wálẹ̀. Then bí atura máa ṣẹlẹ̀.
Ìtura látọ̀dọ̀ ìjọba.
Atura kan wọ̀lú. Ìjọba náà á ṣe bọ́lá ṣe bí arrange náà ní gbogbo nǹkan mo ti sọ ń bẹ̀rẹ̀. Bọ́lá bá fẹ́ ṣe atura fún yàn, òun ló mọ bó ṣe máa arrange ẹ̀. Ohun tọ́lọ́run ló máa ṣẹlẹ̀ nìyẹn. Ṣe get báyìí?
Okay.
Bí atura máa ṣẹlẹ̀. Ṣé mo rántí sọ fún yín pé kí wọ́n gbàdúrà pé káìsàn bíi affliction kan kó má ṣẹlẹ̀ sí Tinubu? Mo ti sọ yẹn. Ẹ̀hẹ́n. Wọ́n ní kán pray against bloodshed ní Ọ̀ṣun State.
Ṣe lásìkò òṣèlú?
Any moment, 2026. Mo wá rí olè já owó ńlá gbà lọ́wọ́ Adeleke ìpínlẹ̀ Ọ̀ṣun. It takes special prayer for him to come back as governor because they will fight they wọ́n fight it spiritually. Kó náà lọ múra spiritually. Ṣé tó bá ń wò pé election Ọ̀ṣun pé physical ní, irọ́ ni, spiritual ni. Ẹ̀ ń bá gbọ́n kó sọ fún kí wọ́n rò pé àwọn ò gbowó olè máa mo rí báyìí ni tí olè gbowó lọ́wọ́ ẹ̀, tó lè bá dẹ̀ ń gbowó lọ́wọ́ èèyàn nínú ìran tàbí nínú àlá, òfò náà ń pè bẹ́ẹ̀. So tó fò bá dẹ̀ ti setting, so inú tó ti lè jẹ́ pé wọ́n fi wọ́n nínú ìsìnpa yẹn, ó mì pé spiritually wọ́n máa bá tu ẹ̀. So tó náà bá fẹ́ dín, tó bá fẹ́ wà relevant, tó fẹ́ ṣe, kó lọ go spiritual. Kì í ṣe àjòjì mi. Sọ̀rọ̀ mi yé yín? Adeleke Ọ̀ṣun ń ṣàjòjì mi.
Governor.
Bẹ́ẹ̀ ni, mo ti ṣiṣẹ́ fún spiritually, mi ní sọ́jú báyẹn lọ. Tẹ́ bá ní ajílẹ̀ àtàmátàsé nìbàdàn ló ń sọ̀rọ̀. Iṣẹ́ tí mo ṣe fún Ọlọ́run dẹ̀ jẹ́ kó dáhùn, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ orí gbangba ń bì. Ṣùgbọ́n mi ò kí ń kanlẹ̀kùn lé olówó. Ẹbí ó gba àwọn olóṣèlú, àwọn tí mo ṣiṣẹ́ fún, wọn máa ń wè mí wá ni. Tán bá wá mi wá, wá rán delegate. Ẹ sì béèrè lọ́wọ́ wọn èló mọ́gbà. Èmi ń gbowó lọ́wọ́ èèyàn. Ń tọ́ bá lò lọ́ọ́ ra kó gbé wá ni. Tó bá ti wà physical, ẹni bá ní mo gbowó lọ́wọ́ ẹ, béèrè pé ṣé Nàìjíríà ló wà? Tó bá ti ní kì í ṣe Nàìjíríà, ṣé ó rà lójú òfurufú ránṣẹ́ ni? Wòlíì lèmi, èmi máa ń ṣètò àdúrà o. Yàn pé mi ò ń ṣe pásítọ̀, mò ń ṣètò gan. Kò sí ohun tí mi kì í fi ṣètò. Ẹ̀mí èèyàn àtẹ̀jẹ̀ èèyàn lèmi ń lò ó. Mi sì ń lo ara èèyàn. Kò sí tèmi fi ṣètò. Bẹ́ẹ̀ mi Ọlọ́run bá ṣe gbé wá ni màá ní kó lọ ṣe. Bẹ́ẹ̀ ni mò ń ṣètò gan. Mi ń ṣàjòjì wọn, mi ń ṣàjòjì ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yìí, ṣùgbọ́n wọn lè sọ pé mo wá kanlẹ̀kùn ilé àwọn rí o. Mi kanlẹ̀kùn ilé wọn rí. Àwọn tó bá wá fẹ́ bí wọ́n lè ní àbóyá ọmọ bíbí inú mi ti wá lé wọn rí, ó ti sùn lé wọn rí. For progress nìyẹn. Bó sì ṣe wà, ẹnìkan ẹ̀ ṣe lọ́ba ní government house kẹ́ lọ sọ fún èmi. Mo fi ọba tó láyé àtọ̀run búra, èmi wọ́n jọ sọ̀rọ̀ dáadáa dáadáa, ṣùgbọ́n mi ò kanlẹ̀kùn lọ bá wọn lọ́fíìsì rí.
Ó dà.
Mo bá kò tí ì tán ọ́ pọ̀. Nípa ti crisis Rivers State, ó sì kú o ní 2026. Ẹ̀ tí ì tán o ní Rivers State, kò tí ì tán o. Ibi tí Mákindé ni mo sọ pé kó má become relevant, ibẹ̀ mo sọ ti ẹ̀ẹ́dà oyè lẹ́sẹ̀ nìbàdàn kan pray for against terminal sickness and death. Lórúkọ Jésù, àní kú báyìí báyìí.
Mo láàní kú báyìí báyìí.
Ní o.
Ah, so ìyẹn dúró níbi tibẹ̀ yẹn, ó sì kù mélòó la tiẹ̀ fẹ́ kà? Ẹ tó bá sọ nípa ti Òbí, ṣe rí Òbí tẹ̀ rí táwọn kan ní ó wọlé ní 2026, ẹ jẹ́ sọ fún kó kọjú mọ́sẹ̀. Tí ò bá ṣọ́ra, immediately after 2026, á bẹ̀rẹ̀ sí become irrelevant. He needs spiritual assistance because he may be spiritually attacked to become irrelevant. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan, ṣe rí nǹkan ló ń lọ face to ní ẹ face by face, shape by shape. Ìjà òṣèlú ti 2027 tó ń bọ̀ is going to be more spiritual than physical. Ẹni máa rá, ẹni máa sọnù, ẹni tí ẹ máa pè lẹ́ni yìí tí ayé àdẹ̀ ti parí iṣẹ́ lé lórí, tá become non-entity. Àwọn tó ń gba tiẹ̀ ò ní gba tiẹ̀ mọ́, wọ́n á depo sálà ẹ̀ spiritually ni. Ẹni yẹ bá ṣí ló máa tètè mọ what to do. Now, wọ́n ní fearless pastor kan, pastor kan wà lókè ọ̀yà tí ò bẹ̀rù. Wọ́n ní kó pray against mysterious death. Mysterious, kí ni mo pè é? Death. Ọlọ́run ní já kú kíákíá o.
Tí ò bẹ̀rù, tó ń gbéná wojú àwọn agbébọn.
Ló ń gbóná wojú àwọn mysterious death tán kàn ní lè ṣàlàyé ikú yẹn tó kú. Tó jẹ́ wípé nǹkan kan lè ṣẹlẹ̀ anytime tí wọ́n á sọ pé wọ́n wà tí mo kú lójijì. Kì í ṣe pé wọ́n ó jí gbé o. It could be anything. Ó dàbí èèyàn mi kan sí tí mo sọ fún.
Ọlọ́run á dá sí.
Mo ní pé ah, àwọn tá a ti ń gbàdúrà ẹ rí i pé mo ń mu síta ní kọ̀ọ̀kan ni bẹ́ẹ̀, rí i pé mo ní ọlọ́mú wánu báíbù ni. Gbogbo ohun tí mo sọ ilé mi, èmi ò, I'm not a prophet of doom. Warning ni gbogbo ẹ̀. Àwọn nǹkan kan wà náà tó jẹ́ wípé àwa ń gbìyànjú pé kó má ṣẹlẹ̀. Ẹ jọ sà, ṣé tómi bá gbọ́mọ ọlọ́mọ lọ, ṣé mo ní kó mo fẹ́ kó mi ó gbọ́mọ tèmi lọ ni? So ṣé màá máa pray kó mi gbọ́mọ ọlọ́mọ lọ? So bá ṣe lómi máa jà, ṣé mi ní máa gbàdúrà ẹ̀? Ẹ́ òun lọ̀rọ̀ àwọn kan tí wọ́n ń sọ pé sójà, EFCC, FRC, police, civil defence, kí ló tún máa ń pè, SS, gbogbo wọn ń ṣọ́ ọmọ Tinubu. Ẹ̀yin ẹnìkan wá bí mi, oníbèrè kan ló bí mi, wọ́n fọ̀rọ̀ wá mi lẹ́nu wò bí ìgbà tí wọ́n lọ bá Jésù pé kó wo owó, pé ṣé ó yẹ káwọn máa sanwó orí fúnjọba wá ní ẹ wá àwòrán ta ló wà ń bẹ̀? Wọ́n ní Sísà. Ó ní ẹ fi ti Sísà fún Sísà, ẹ fi tọlọ́run fọlọ́run. Bó o ní bẹ́yìn náà ṣe rí bí Nàìjíríà ṣe rí politically, security wise, àti àwọn ọmọ Áfíríkà tá a free láti ṣèkà, bó o ní wọ́n náà ṣe mú ọmọ rẹ̀ àrẹ̀mọkùnrin ọba, àbẹ̀wọ̀n pé àrẹ̀mọkùnrin ọba ni yóò wá máa lọ láàrin ìlú láìsí dòǹgárì? Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí láyé àwọn bàbá wa gan, tàrẹ̀mọkùnrin bá ń lọ sí dòǹgárì yìí tẹ̀lé lẹ́yìn wọn ló ti pọ̀ jù, kò pọ̀ tó o. Bí àfọ̀sí bá lè máa gbé plane kọjá lókè láti máa protect, kó sóhun tó burú jù ń bẹ̀. Ìkà làwọn èèyàn. Kí mo pé ìkà àwọn tọ́pọ̀lọpọ̀ tó ń tẹ̀lé Tinubu lẹ́yìn, ìkà ni wọ́n nà wọ́n yìí jẹ́ ń bẹ̀ ni. Kí Tinubu lọ máa bẹ̀ kó lọ máa gbàǹgbà tẹ́nà ló bá parí lẹ́ẹ̀kejì, yáa rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn, Ọlọ́run má jẹ́ kẹ́lòmíì wá kú fún ogun ò ní borí wa. So àwọn tó bí mi ní ìbéèrè yẹn, mo fún wọn lésì. Gbogbo ohun tó lò láti tó ń lò yẹn, kò sún tó burú jù ń bẹ̀. Wọn rọ ọmọ ọba kan má rí dànsákì ọba lára ẹ̀. Tinubu fúnra ẹ̀ mélòó lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ títì? Ta ni wọ́n rí bóyá ṣe bá ọmọ Tinubu náà rí?
Nígbà tó ń sì pàṣẹ pé kí wọ́n kó àwọn ẹ̀ṣọ́ aláàbò kúrò lẹ́yìn àwọn lọ́gàálọ́gàá.
Wọ́n ní kọ́kọ́ ọlọ́pàá kú. Ṣé báwa náà ọlá àwọn ọlọ́gàá lọ́gàá ọlọ́pàá lọ́tún ló sì bẹ́ẹ̀ mi náà ń lọ ọlọ́pàá bí yàrá tiwọn nìyẹn bẹ̀ yẹn. Ẹ́ SPU ni mò ń lò, Special Police Unit. Ìwé tán fi fún wa ló wà ń bẹ̀. Wọ́n ní kán withdraw wọn. Ń bá ń lọ, ìwé tó wà lọ́wọ́ wa ti wà irrelevant. Wọ́n dẹ̀ nìkan lọ́ọ́ máa gba civil defence. Ṣé wọ́n fún wọn ní alternative now? Kí wá ṣe civil defence ṣe ń sọ fún ọ báwo bá lo civil defence, lọ lo VGN, Vigilante Group of Nigeria. Ṣe bá ààbò náà ni bó tẹ̀ ṣe àwọn Àgbẹ̀kọ̀yà, Bó ṣe OPC, kó wọn sí inú ọkọ̀ kan máa tẹ̀lé ọ báyìí, wọn náà ló balẹ̀ ayé jẹ́. Ẹ jọ sá, ẹni tó gbẹ̀bù ìkà, bó pẹ́ títọ́, ọmọ ẹ̀ á ṣe kí ni? Ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀. Kò sí gbogbo security issue tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lé ní gbogbo aládàálẹ̀ náà.
Tóun kóun kó sójà sẹ́yìn ọmọ ẹ̀ nígbà tí ìlú wà nínú ewu, torí pé ewu wà ń lù ú, ó sì fẹ́ káàbò wà lórí ọmọ.
Kì í ṣọmọ ẹ̀ nìkan, nínú details tiẹ̀ náà ló fọmọ ẹ̀. Àwọn tán assign fún nínú tiẹ̀ náà ló fọmọ ẹ̀. Tó bá wò ó lè kó gbẹ̀ngbà tí mò ń lọ SPU, táwọn ọlọ́pàá mi, báwọn ọmọ mi bá ń lọ, wọ́n máa ń tẹ̀lé wọn lọ. Èmi ráyè jáde. Àwọn èèyàn bíi tiẹ̀ ló ń sanwó ẹ̀. Táwọn ọmọ bá ń jáde, ó yá ẹgbẹ́, bó bá ti gbé mọ́tò mi tán lọ, wọ́n ó tẹ̀lé wọn lọ. Èmi sì ní mò ń dáwọn èèyàn lóhùn. Tó bá tún dé, ẹ káàbọ̀. So èmi ò rí ohun tó wrong ń bẹ̀ o. Ṣe ara àwọn ọ̀pọ̀lọpọ̀ agan tó wà lamẹ́ríkà, tó wà ní UK, tán kàn dé mẹ́jẹ́ máa bọ̀ Nàìjíríà. Ṣé bí gbogbo wọn bá ti dé airport, bó ṣáà ní nínú wọn tó jẹ́ pé details mi la máa lọ fi pàdé wọn lẹ́nu ọ̀nà airport. Ta ni jọ̀ọ́ jáde báwọn tẹ̀ ṣe máa cross dé Ìbàdàn bí màá ẹ̀ dé Ìbàdàn, kò sí ohun tó ń gbé yín. Ṣùgbọ́n torí pé ẹ̀mí wọn ò balẹ̀, àwọn náà ló sì ń sanwó details fún wa ní ọ̀lọ́ kó kán lọ fi gbé wọn wá. Ẹnìkan ní sọ yẹ kí wòlíì máa lo details yẹ. Sẹ́rí details tèmi tí kì í sọ fún yín, ìsọjí làwa fi ń ṣe. Wọ́n fi control bí ìsọjí. Àwọn míì, tẹ́ bá lọ sórí Facebook mi, Ajílóore Atamátàsé Prayer Life, tẹ́ bá lọ wẹ̀ ẹ́ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìsọjí mi. Wọn bóyá ti kó sórí TikTok, bóyá ti kó sórí àwọn ọ̀bẹ, tẹ́ ẹ́ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìsọjí mi, ẹ́ rí bẹ́ẹ̀ ló ṣe ń pọ̀. So ńgbà míì, usher ní kò lè control wọn. We need the security men. So ohun tó wà fún ìgbà pé bóyá èmi, Ọlọ́run lolùṣọ́ àgùntàn mi.
Ìgbésẹ̀ Donald Trump lórí ọ̀rọ̀ ààbò Nàìjíríà tó mú kí ó kó àwọn ọmọ ogun wá, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìkọlù lòdì sí àwọn ọmọ ikọ̀ Boko Haram yẹn, ikọ̀ ISIS, èyí tó wáyé lọ́jọ́ Kérésì. Nígbà tẹ́ gbọ́, ṣé ká gbà pé àsìkò ti tó, òpin ti ń dé bá ìṣòro àìláàbò Nàìjíríà nìyẹn?
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tí Ọlọ́run ṣe sọ ní last year pé ọwọ́ kan máa wá tó máa ju tìjọba lọ, tó máa dìde ìrànlọ́wọ́ fún pípa tán pàwọ̀ ẹ̀yìn. So that is ọwọ́ Ọlọ́run. Àbí ó ní ọwọ́ rẹ̀ kò kú láti gbà ni. So wíwá tí Donald Trump wá, ọwọ́ Ọlọ́run ni. Ọwọ́ Ọlọ́run dẹ̀ ṣì ń ṣiṣẹ́ lọ́wọ́.
Èrò ọ̀pọ̀ èèyàn nípa ọ̀rọ̀ Yorùbá Nation àti Biafra, ó ti dàbí àbẹ́là tíná rẹ̀ ń jó àjò lọlẹ̀ lẹ́yìn ìgbà tí Nnamdi Kanu ti di èrò àtìmọ́lé tó wà lọ́gbà ẹ̀wọ̀n, tí wọ́n sì ti dá ẹjọ́ fún un. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé Sunday Igboho kò lè gbin pínpín mọ́. Kódà nínú oṣù December yìí ni àwọn kan tí wọ́n jẹ́ ní wọ́n kóra jọ, tí wọ́n ní àwọn ń jà fún òmìnira Republic of Yorùbá Nation, léyìí tí wọ́n wà lákòlò ọlọ́pàá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Àwọn ọlọ́pàá mú wọn wípé wọ́n ń da omi àlàáfíà rú, wọ́n sì jẹ́ ó di mímọ̀ wípé ńṣe ni wọ́n dí gàgá ọ̀nà tí wọ́n dá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sílẹ̀. Nítorí èyí, wọ́n ò fojú balẹ̀ ẹjọ́. Gbogbo èyí ń fi hàn wípé gbogbo àwọn nǹkan yìí ń da omi tútù sáwọn èèyàn lọ́kàn, ó sì ń mú ìrẹ̀wẹ̀sì bá wọn lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá. Kí ni ká máa retí?
Ó dà, ẹ jẹ́ ká lo ọ̀rọ̀ Bíbélì.
Ó yá.
Now, nígbà tí Ọlọ́run rán Mósè níṣẹ́, Ọlọ́run ló rán o, àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́ kó tó rán, ìbí ọ̀tọ̀ ni wọ́n bí, ìbí normal èèyàn ni wọ́n bí, ìtọ́ ọ̀tọ̀ ni wọ́n tọ́. Ọmọ Léfì méjì náà ní ó lóyún ẹ̀ tí wọ́n bí. Wọ́n ní lákòókò tí àwọn ìyá agbẹ̀bí ń pa gbogbo ọmọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n wọ́n dá sí ìyá ẹ̀, wá tọ́jú ẹ̀ títí tó fi wá dé ìkóríta kan tó fi di wípé Exodus chapter 2 mo ti ń sọ̀rọ̀, tí ò lè pa mọ́mọ́. Ṣẹ́rí gbogbo kíní arrange ni o. Ṣẹ́rí gbogbo pé àwọn kan bọ́ sójú títì, wọ́n fa wàhálà, Ọlọ́run tí ì ṣetán. Ìgbà tó Ọlọ́run ṣetán, ẹmọye ọdún tí Israel ti ń sunkún tí Ọlọ́run fi sọ wípé òun gbọ́ ìrora wọn. Arrangement of God. Gbogbo ọmọ ẹgbẹ́ Mósè tán wà ní ẹgbẹ́ tiẹ̀ ni wọ́n pa. Ọwọ́ abọ́bẹ̀ lọ́wọ́ arrange o. Tí bá sọ fẹ́ pé arrange, ah, wòlíì, mo ráàánú gbà bí wòlíì. Òun tí bá ń ṣe ètò àdúrà fún yàn, tẹ́ bá rí mi bí tí mo bá ń sun ẹkún, ẹ má béèrè pé, "Bàbá, kí ló ṣe yín?" Ohun tí mo hate jù nílé ayé, táǹkọ̀dà àwọn tó máa ń tẹ̀lé mi wà bí àwọn lẹ́ ń wò yìí. Tí n bá ṣiṣẹ́ fẹ́, tó bá níṣẹ́ ò dáhùn, ìbànújẹ́ ayé mi nìyẹn.
That's why tí wọ́n bá ṣiṣẹ́ kan, màá tún fẹ́ gbà. Lóòótọ́, ẹlòmíì tó bá ṣiṣẹ́ yọ kó rò pé gbogbo ayé ti ṣẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ bá dé junction by junction lè tó àdúrà. Thank God fún pé tí n bá ṣiṣẹ́, mo máa ń ní ayọ̀ pé 80% gbọ́dọ̀ dúpẹ́ pàdúrà ń gbà. Ọ̀rọ̀ ayé fẹ́lẹ́ ni oní tí 60 àbí 70% bá ti ṣètò bẹ́ẹ̀, 80% máa dúpẹ́. Kẹ́ ẹ tó lọ máa play àwọn kan fún yín tó ń dúpẹ́, 80%. Ṣùgbọ́n ṣe rí 20 yẹn gan, Ọlọ́run ló sọ èdè kan. Mo ní ohun tí mo fi sọ lé o. Ó ní tó bá ní àgùntàn 100, tẹ́yọ kan bá sọnù, ṣe bó kù 99? Tó o bá ń ṣe ọ̀dájú, ẹyọ kan tó kù yẹn, wàá fáwọn 99 yẹn sílẹ̀, wàá wá kan yẹn dá solution àgùntàn rere. Ó máa ń ní ìkorò ọkàn àti ìbànújẹ́ pé nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dẹ̀ ní arrange of God wà ń bẹ̀ níbi ọ̀rọ̀ Nàìjíríà, Yorùbá nation. Kó lè clear sí ẹ pé bó ti wà látètè kọ́ ṣe ló ṣe kí ni o, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo. Kí ló ṣẹlẹ̀? Arrange tí Ọlọ́run ṣe ni pé Mósè, nígbà obìnrin yẹn bí tán, wọn rí pa o, àbọ̀ pàpẹ́ láwọn ẹgbẹ́. Arrangement of God. Ìgbà tó wá yá tí ò ṣeé ṣe, wọ́n ló wá lọ mú basket kan, ó wá gbé fún sí etí odò. Ó ṣe jásìkò yẹn ni ọmọ ọba wá sí ṣánṣọ́ ọmọ ọba ní sọmọ táìmù tí ó rìn ní. Arrangement of God ni. Ìgbà tí wọ́n tún ọmọ ọba tún wá máa ṣe, wọ́n tún lọ gbé wá. Ó ní ọ̀kan nínú ọmọ Hébérù ní ṣé bó mọ̀ pé ọmọ Hébérù ni, kò ṣe ní kán dúnbú ẹ̀. Arrangement of God. Ọlọ́run ti ṣe tán nìyẹn. Ńgbò tó wá gbé ọmọbìnrin kan sáré dé jànàjànà, ṣé kí n lọ bá ẹni wẹ́ni tí yóò tọ́jú ẹ̀ wá? Kò ṣe béèrè pé bó ló ṣe mọ̀ pé ọmọ kan wà lọ́dọ̀ mi, àbí kò yóò béèrè ìbéèrè yẹn bẹ́ẹ̀, torí pé ó jẹ́ arrangement of God.
Wọ́n tún wá lọ mú ìyá ẹ̀ wá.
Wọ́n tún lọ mú ìyá ẹ̀ wá. Bí bóbìnrin bá ń bímọ lọ́wọ́ yẹn ló ti máa mọ̀ pé lẹ́yìn tọ́mọ lọ́wọ́. Kò ṣe béèrè pé kí ló ṣe tó jẹ́ wà lọ́yàn tiẹ̀, bó ló ti lọ́yàn tó fẹ́ fi tọ́jú ọmọ. Arrangement of God. Nígbà tó tún wá yá, wọ́n lọ tọ́jú ẹ̀ láàfin. Ibi tí mo wá fẹ́ mú jáde rèé o, tó jẹ́ odindi ọ̀rọ̀. Nígbà tó wá yá, wọ́n ló jáde lọ ní ọjọ́ kan. OPC ẹ̀ kí lẹ́ ń pè Yorùbá Nation ni mo ń sọ yẹn o. Kánú ni mò ń sọ ń pẹ́ yìí o.
Kánú, okay.
Àti kí lorúkọ ẹ̀ ń jẹ́?
Sunday Igboho.
Àti Sunday Igboho. Ó wá jáde lọ ní ọ̀sán ọjọ́ kan. Gbà tó máa wá jáde, kí ló ṣẹlẹ̀? Ń lọ bá rí ará Íjíbítì kan. Kí ló ń ṣe? Ló bá lu ọmọ Hébérù kan, ó dẹ̀ lù pa. Agídí sí ni gbogbo yẹn. Ọlọ́run ò tí ì ṣetán.
Ó wò pé búrọ́dà ni wọ́n.
Ó wá gbèjà ń gbọ́dọ̀ ọjọ́ kejì tó rò pé wọ́n ò hail òun, àwọn brother ẹ̀ náà pariwo pé tá ń fi ọ̀sùn lórí wa. Ìgbà tán máa wá gbé Sunday Igboho, babaláwo tán gbé wá sọmọ Haúsá ni.
Yorùbá.
Yóò bá ní ìgbà tán máa gbé Kánú, Ìgbò náà fi mú un. Ohun tó ṣẹlẹ̀ ńgbà ayé Mósè nìyẹn. Mo ṣe ní ojà lọ́nu Bíbélì torí pé àkókò ìtì tó. Tákòókò bá tó, Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Kò, Nàìjíríà ò sí nípinnu Ọlọ́run. Yorùbá wà láyé Yorùbá, Ìgbò wà láyé Ìgbò, ẹ̀hẹ́, àwọn Arẹwà Haúsá wọn wà láyé ara wọn. Lord Lugard ló dá Nàìjíríà. Ó lè ọ̀tẹ̀, greediness tán pè ní ojú kòkòrò, tèmi nìkan wọ bíà ló fi kó gbogbo Nàìjíríà. Ṣe bí zone, ṣe bí Lagos, ṣe bọ́tọ̀ lẹ́yìn tó wà ń bẹ̀, ṣe bí North ló ń wà. Sáré wá relief ló fi gba gbogbo ẹ̀ pọ̀. Orí ọmọ orí ẹnìkejì ẹ̀ nípa ni. So kán máa rẹ́ni nípa ò lè tán lọ́rọ̀ Nàìjíríà. Greediness ò lè tán. Wọ́n ní bí ìpínlẹ̀ bá bàjẹ́, kí ló rò ló lè ṣe? So kò lè tán. Nàìjíríà is part of Nàìjíríà. Àwọn tó fi build Nàìjíríà, omi tó fi wẹ Nàìjíríà. So nípa pé bóyá Yorùbá nation is still coming back nígbà tí Ọlọ́run bá ṣe tán. Ṣùgbọ́n ṣe mọ̀ pé nígbà tán tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, 40 years ni Moses fi wà ní exile. After 40 years tí yóò padà dé, ọ̀rọ̀ orí bó ṣe rí mọ́ o. Kò yan bá kankan, kò lọ́ọ́ pààyàn kankan, àbí fúnra ẹ̀ ló pààyàn?
Rárá.
Ìgbà Ọlọ́run ṣe tán tí ó pààyàn, fúnra ẹ̀ ló pa àwọn àkọ́bí, àwọn ọmọ Íjíbítì àti Pharaoh. Wàá wò nípa question tẹ́ béèrè. Nígbà Ọlọ́run bá ṣetán, ẹ tún kọ ọ̀rọ̀ mi sílẹ̀, àrèjì kan náà ló tún máa ṣẹlẹ̀ ní Yorùbá nation, yóò bá tún jáde. So gbogbo àwọn tó ń bẹ́ kiri ìgboro kan sì lọ máa kán lọ wáṣẹ́kúṣẹ́. Wọ́n lè máa agitate lábẹ́lẹ̀, kan máa sọ̀rọ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ kan bá bọ́ sí ìgboro, wọ́n á nà tinú tòde, wọ́n á tún lọ sọ́sẹ́ wọn. So ọ̀rọ̀ mi, àmọ̀ràn mi.
Gbogbo àwọn tó ń bọ́ síta, tó ń gba ṣéǹjì kékeré lọ́wọ́ àwọn kan nílùú òyìnbó, tó wá ń dàgbòrò rú yẹn, wọ́n fẹ́ fìyà jẹra wọn ni o. Ọlọ́run gbọ́ ẹ pé èèyàn kan náà ń sọ pé ìyá ẹnìyẹn òun yàkà sí, òun bu àgbàyà, kò ní ẹ dáadáa ni. Tó bá nà dáadáa, ẹni ló máa béèrè pé ẹ dákun, ẹ jọ̀ọ́, mi ní í ṣe bẹ́ẹ̀ mọ́. So gbogbo wọn tó ń bẹ́ kiri gbòòrò, wọn á jẹ̀yà sóró wọn o. Kọ́ kọ́ ṣe sùúrù, kọ́ máa àdúà, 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 àdúà. Nígbà àdúà bá débì kan, ṣiṣẹ́ ṣiṣẹ́ náà ló máa jà wọ́n. Dẹ́ nípa ti Nnamdi Kanu, ó gbọ́dọ̀ jẹ̀yà tó jẹ yẹn, kò tí ì jẹ̀yà tó á jẹ sí.
Kí ló dé?
Ẹ ṣeun púpọ̀, thank you for asking the question. Nígbà ayé Western Union, Western Nigeria, Northern Nigeria, Eastern Nigeria, tí bàbá wa tí wọ́n ń pè ní Awólọ́wọ̀ ń bí Azikiwe ló wà lórí oyè bíi president àbóǹkọ́, tí Tafawa Balewa tó wà lókè ọ̀yà, tí wọ́n kì bàbá Awólọ́wọ̀ mọ́lẹ̀, tí wọ́n lọ só sí Port Harcourt kó lọ ṣẹ̀wọ̀n. Ṣebí lérí ọ̀rọ̀ afẹ́ gbòmìnira gbòmìnira yìí, ìbò tẹ́mi lọ́rùn, kò tẹ́mi lọ́rùn náà wá nítọ̀ bàbá fẹ́ gbé, ó fẹ́ gbòmìnira. Àwọn ẹ lọ wọnú record ohun tó ń jà fún yìí. Ṣe bí nígbà tí wọ́n kọ́ ṣe constitution Nàìjíríà, ó dùn mí pé mi lè quote ẹ̀ verbatim níbi tí mo wà yìí. Ṣe bí bàbá Awólọ́wọ̀ nìkan kọ sínú òfin pé tí union yìí ò bá ti tẹ́ wa lọ́rùn o, kó ní kálukú ṣe kí ni o, kó máa lọ tẹ̀ ń bá Azikiwe ló ní kò sí ohun tí ń jẹ bẹ́ẹ̀. Ẹ lọ wá jáde kẹ́ gọ́gùn ẹ̀. Wọ́n ní ẹ̀ẹ̀mẹ́ta ni Awólọ́wọ̀ gbìyànjú láti gbé sínú òfin. Òun dẹ̀ dúró pẹ̀lú àwọn nọ́dánà àti àwọn òyìnbó pé kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, permanent marriage ni. Ṣé bóun náà wá ń sunkún ẹ̀, ẹ wá ní wọ́n ti àti ẹ̀yìn ti Kánú mọ́lé, kó lọ béèrè nǹkan táwọn baba ńlá rẹ̀ ṣe. Kò tí ì tán o. Àwọn five majors, àwọn Kaduna Nzeogwu, Izoka àbí kí náà pé, tí wọ́n gbàjọba tán, tó fi di wípé Aguiyi Ironsi dórí oyè, ẹ lọ béèrè pé ṣé kì í ṣèjọba Aguiyi Ironsi tó wà lórí oyè ló ní kán gbé òfin jáde, national government làwọn ń fẹ́, pé kò sí zone kankan tó lè control ara ẹ̀ mọ́, national ni wọ́n ti máa control. Aguiyi Ironsi kọ́ ló gbé lé, ọmọ Ìgbò kọ́ ló kọ constitution yìí jáde tí wọ́n kọ́ in a very strong time pé ẹni bá gbìyànjú ẹ̀. Ṣé Isaac Boro kọ́ ni ọmọ South South ń bẹ̀ yẹn ló bá try láti lọ pé àwọn fẹ́ lọ fún independence, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn fẹ́ dá dúró on their own? Ṣé kì í ṣe Ojukwu ní Aguiyi Ironsi náà command tójúkú bọ́ síbẹ̀ tó lọ pàdánù, àbí kò sí nínú ìwé ìtàn, tó wá lọ pa àwọn tó wà ń bẹ̀, kó pa wọ́n dànù náà fi kọ́ ẹ̀ pé kò sí ohun tó ń jẹ́ nation tí wọ́n níbi Ẹ̀fíìkì South South ń bẹ̀ yẹn? Òun ló kó bá Ojukwu náà gbà tó náà padà dé, tó lòun fẹ́ dá Biafra sílẹ̀, tó fi dogun tó dọ̀tẹ̀ pé ẹ ti gbàgbé òfin tí Aguiyi Ironsi ṣe. Sọmọ Ìgbò kọ́ l'Aguiyi Ironsi, òun sẹ̀ wá ń jà lákòókò yìí, wọ́n wá ní wọ́n sọ sẹ́wọ̀n. Ohun tán gbìn náà ná ká. Òun máa sọ fọ́pọ̀lọpọ̀ pé ohun tó bá ti ṣe ilé ayé máa ro tọ̀la mọ́. Wọ́n ní má gbẹ́ kòtò ọ̀tá ẹ̀jì torí tára ilé àbọ̀mọ́ ó bá kú sí. Ó máa ń ṣe mí láàánú ẹni tí iyẹ̀ bá ṣí kó ṣe ráìtì. Àṣegbé kan ò sí ilé ayé o, àṣepamọ́ ló wà o. Ọ̀pá tá a gbé kọ́ èjìká tẹ̀yìn lójú. Òun ló fi jẹ́ pé tí n bá èmi gẹ́gẹ́ bíi tèmi, bí tí mo ṣe jẹ́ wòlíì, gbogbo ètò tí mo máa ń ṣe fún yàn, mo máa ń ro tọ̀la.
Ẹ ṣé gan ni. Tó léyìí tá a fi káàdì ètò ńlẹ̀, kí ni àwọn má ṣe tàbí máa ṣe tó rọ̀ mọ́ ọdún 2026 tí ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀?
Ṣe rí, like I used to tell people, number one ni pé, ṣe rí, ọ̀ràn tá à ń dá ojú oore tá à ń ṣe lọ, ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ ojú ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ lọ. Ó bẹ̀bẹ̀ tó o lọ jẹ́ kí ẹ̀bẹ̀ bíbẹ̀ lọ́n kó pọ̀ lọ́nà wo? Number one, máa wo àwọn opó, Máa jẹun, máa ṣe wọ́n láàánú àtọkàn wá, kì í ṣe àánú bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi kàn ní kémi náà ó tọ́jú opó, èmi náà ó kàn tọ́jú opó. Àmì ti sọ di àṣà tí ò tẹ̀ ṣe dáadáa. Máa ránjú ọmọ aláìní bàbá, Bíbélì fìdí ẹ̀ mọ́lẹ̀, aláìníyà, ẹ̀ máa ràn wọ́n lọ́wọ́. Number 3 tí mo fẹ́ mú jáde òun ni pé máa wo nǹkan kan tó o lè ṣe fún Ọlọ́run. Ezekiah ọba ńgbà tán ló máa kú, tí wòlíì tó gbóná sọ fún ó ní, Olúwa, wo iṣẹ́ mi nílé rẹ. Kí ni tọ́pọ̀lọpọ̀ à ń ṣe fọlọ́run nílé Olúwa, nílé Ọlọ́run? Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Kúnlé.
Yes, sir.
Ọ̀pọ̀lọpọ̀ ti gbà pé church, ẹnìkan ló ní church. Ìgbà tẹ́ni yẹn wà láyé ni. Akíndayọ̀mí ló dá Rìdíìmù sílẹ̀. Ọmọ bàbá yẹn mélòó ló wà lókè? Ìgbà láyé sà. Kí ni mo sọ fún yín sà?
Ìgbà.
Ọmọ bàbá Apostle Joseph Babalọlá mélòó ló wà lókè ní CAC? Ní CNS, ọmọ Mósè Orímọládé mélòó ló wà lókè? Ṣé báwọn lọ ọkọ bẹ̀rẹ̀ sẹ̀lẹ̀ gan tí ìbá ṣèṣìn ṣé gbọ́ ọ̀ṣọ́fà lọ bàdà bọ́ sí àgbà kíní bọ́ sí kíní náà pé bàbá yìí àjọṣe bọ́ sí. Lẹ́yìn ẹ̀, bàbá tó yẹ kó bọ́ sí òun ló pín sẹ̀lẹ̀ sí méjì, òun náà pè ní Jésù ṣe pé òun ló yẹ ó bọ́ sí. Crisis yẹn lọ́mọ ọ̀ṣọ́fà fi bọ́ síbẹ̀. Ẹ mọ iye generation tó lọ, ká ní wọ́n bá tẹ̀lé bọ́n ṣe lọ tí Jésù ò pín jọ, bóyá ìbá má kan ẹni tó wà ń bẹ́ẹ̀ lọ́mọ ọ̀ṣọ́fà. So àwa tí Ọlọ́run ní bóyá ká dá church kalẹ̀, àwa la wà ń bẹ̀ lẹ́nìí, tá a mọ̀ bóyá ọmọ ẹni ó padà bẹ̀ lọ́la. Tá a bá ti fi pé ilé Olúwa, ilé kí ni mo pè é? Ilé Olúwa. Irú èmi báyìí, bọ́lọ́run bá fún àwọn ọmọ mi láǹfààní, bóyá tọ́lọ́ba ni wọ́n ṣe Olúwa ni, torí wọn tiẹ̀ ní interest, gbogbo wọn ti níṣẹ́ ara wọn tán dẹ̀ ń progress, àbí they are moving fast níṣẹ́ ara wọn pẹ̀lú àdúrà lọ́tún lọ́sì. Máa sọ fọ́pọ̀lọpọ̀ yín, àdúrà ni, àdúrà lọ́ọ́ gbà, wàá gbà àdúrà sí ayé adé sáré iwájú. Ọlọ́run jẹ́ oníwòlíì tó máa tó máa tó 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 máa tó tọ́lọ̀ máa lò fún ẹ. Mi ní dandan kéèyàn wá bá mi onídìí wòlíì. Ibi tí mo wá ń lọ rèé, níbi chọ́ọ̀chì tó ń lọ, mi sọ pé tọ̀dọ̀ mi, kí ló ń ṣe ń bẹ̀ gan? Torí tí wọ́n pé bàbá yẹn ló ní chọ́ọ̀chì yẹn, bàbá yẹn kọ́ ló ní ìgbà tó wà ń bẹ̀ yìí ló ní. Tó bá ti lọ tán, àmọ́ bọ́yá ọmọ ìwọ igan ló ń bọ̀ ń bẹ̀. Ṣé ní orúkọ Olúwa? You get the point I'm talking? Finally, ìwọ gan máa dá àsè ṣe. Tọba ní wòlíì tó máa ṣírí àsè, máa ṣe àsè, máa pa màlúù. Bẹ́ẹ̀ ni ẹnìkan ní màlúù ẹ̀ máa pa màlúù.
Ó pa díẹ̀.
Ó bá padìyẹ, tálíkà ló lè máa padìyẹ sórí kinní kan wéètì jura wọn lọ.
Ó pa ewúrẹ́.
Ó lè pe ewúrẹ́.
Ó pa gbò.
Pàgbò, dáná káwọn èèyàn jẹun. Ìmíì sí O lè pa bẹ́ẹ̀.
Ó pa tọ́kí.
Ìmíì wà gan tó jẹ́ pé wéètì ẹ pọ̀ pa màlúù méjì kò gbé wéètì ẹ. Ó kàn ń tanra ẹni, ẹlòmíì ń tanra ẹ. Àní ẹ kò sówó lọ́wọ́ mi, tí n bá dáná fún wọn, wọn bá jẹun. Kí ló ṣe tó fún bíi 10,000 èèyàn ló ń jẹ? Wàá ṣe ní ṣe sórí máa ń sọ kinní kan sà, ṣe sòtọ́ kan fún yín sórí ọrẹ tí ò bá ti affect yẹ kò lè mú solution wá. Ọlọ́run nígbà Ọlọ́run ẹ mọ kíni kan, bàbá Abraham fọ́ nìgan o. Ṣé kí n sọ fún yín? Nígbà tó ń wojú Olúwa fún ọmọ, Ọlọ́run wa sọ pé ní Genesis chapter 15, ìwọ Abraham, ya lọ ra àgbò, lọ ra màálù, lọ ṣa ọgbẹ ká. Genesis chapter 15, ewúrẹ́, àgbò, màálù, òrìrì, ẹyẹlé, ó yá lọ fi ṣèrúbọ fún mi. Nígbà tó gbé kalẹ̀, ó rò pọ̀ Ọlọ́run ni ó wà jẹ́. Ọlọ́run yìí jẹ́ rúbọ. Àwọn ẹyẹ ló dé wá bẹ̀rẹ̀ sí lé wọn, igúnnugún àkàrà tó fẹ́ jó lé wọn dànù. Ọlọ́run nílé ní tó ṣe 400 years làwọn mẹ́fì máa wà ń gbèkùn. Kí ló ṣe tẹ́ ẹ fẹ́ jẹun tínú bí Ọlọ́run pé wọ́n jẹ́ kó jẹ? Nígbà wá yí díẹ̀ kejì, nígbà tó dé Genesis 18, ó bá lọ wá màálù, ní ká wá màálù tó dọ́ṣọ̀. Èèyàn mẹ́ta péré wọn á fi màálù jẹ, wọ́n jẹ àkàrà àbọ̀ bíi márùn-ún sí. Gbẹ̀ẹ́ ni Ọlọ́run á wò pé eléyìí ti ń get game, ó ti get, ó ti get, ó ti get ẹ̀. Ó dà lọ́dún tó ń bọ̀ á fún ọ lọ́mọ. Ńgbò wá lọ́mọ tán, Ọlọ́run ní tí n bá ní ó rúbọ ń sìn, yóò tún kó màálù jọ, ó lè kó 15. Jẹ́ ẹ mọ̀ bóyá màálù yẹn gan, bóyá ó ti já sí tán ni ló wá kàkún kan. Ṣé ọmọ kí ló ṣẹlẹ̀? Ọmọ rẹ kan ṣoṣo tó fẹ́ràn, tí ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà yẹn tó ṣe, òun ni kó wá fi rúbọ fún mi. Ìyẹn sheik ó wá mọmọdán gbó mọmọdán lọ́nà ni ó dà bó ṣe gbọ́bẹ̀ sókè kò dùn má dùn bú ẹ̀.
Àgbòrè, you get it? Ṣe rí kéèyàn máa rúbọ, máa rúbọ, ẹbọ ni ẹ̀yin ń pè, àsè làwa ń pè. Káwọn èèyàn jẹ kán mu sí ẹ lọ́rùn, kò sóhun tó dà. Kì í ṣe pé ẹ mo fẹ́ ṣe birthday.
Ẹbọ ẹnu.
Ọ̀tọ̀ ní birthday. Àwọn tí o mọ̀ ló gbúdọ̀ jẹ eléyìí. Kì í ṣe pé ó pọ̀ rẹ́ ẹ̀jọ̀ wọn wá bá ẹ ṣe birthday yẹn kọ́. Ẹ̀jọ̀ ẹ̀ mo fẹ́ yó ẹ̀yìn òkú màmá padà, ọ̀tọ̀ nìyẹn. Oúnjẹ tó o máa sè tí o mọ̀ ló máa jẹ Tán lè ṣe thank you.
Àwọn téèyàn ò mọ̀. Tán lè ṣe thank you. Àwọn tó nípèníjà.
Ó lè jẹ́ àwọn tó nípèníjà. Ṣe rí tó bá ń sọ nípa àṣẹ wòlíì ẹ ẹ Alàgbà Kúnlé, àṣírí wà lọ, ó ní àṣírí Olúwa ń bẹ lọ́dọ̀ àwọn wòlíì ẹ̀. Má ṣe àmọ̀jù. Nígbà tí wòlíì bá pray fún ẹ ló mọ̀ pé òkè màálùú irú colour báyìí gan ni kò lọ rà lérí case báyìí. Nígbà bá ti ṣe tó bá dáhùn tán, tíṣẹ́ bá tún dáhùn, kò tí ì dáhùn. Tíṣẹ́ bá dáhùn, kò tí ì ṣe kí ni o, kò tí ì dáhùn, tún lọ wá bó tún ṣe wà tó. Ó dà pé tó bá dé north, ẹ wo Amẹ́ríkà, tó bá dé north ẹ, tó bá dé tán, wọ́n tún fi kan lock ẹ̀, wà tún lock ẹ̀ sí dáadáa. Àṣírí nìyẹn. Ògo ò ní já wa mọ́.
Àmín.
Kí ẹ rí nǹkan tí wòlíì máa ń dẹ̀wọ̀, wòlíì kọjá bẹ́ẹ̀ ń lọ́pọ̀lọpọ̀ ẹ màmá rẹ lòmíì, àwọn olóṣèlú ńláńlá wọ́n máa fòrú wá, wọ́n máa fìdájí wá. Ìwọ kan tó dá nǹkan kan wà ní kíni kí làwọn wòlíì fẹ́ ṣe? A ní jẹ́yàkújáde. Gbogbo ìwọ tí ọwọ́ ń dí lọ́wọ́, ọwọ́ ò ní dí ẹ lọ́wọ́ mọ́. Àwọn míì tó jẹ́ pé agbára ìdílé bàbá ló so mọ́lẹ̀, ẹ agbára yẹn máa fi ẹ́ sílẹ̀. Torí ẹlòmíì sà á rí i pé eégún kan dédé yọjú sí òun, ó wá ń tọrọ nǹkan lọ́wọ́ òun, tàbó fẹ́ já nǹkan ọwọ́ òun gbà. Ilé bàbá ẹ̀ ní kankan tí ń wá tán fẹ́ máa gba ẹ̀ wọ́n. Nígbà míì ẹnìkan ló ń gbé oúnjẹ lọ, òun gbé sórí báyìí, òun kàn rí i pé ẹja cross tí òun bá ṣubú bá dà mọ́lẹ̀ wà. Mo ní ṣe ilé ọlọ́sùn ló ti wà ní ó lọ́ ń bọ̀ sùn nílé àwọn. Mo ní àwọn agbára ilé yín ti ń against ẹ̀. Ẹja cross nínú gutter, òun kàn fẹ́ lòun kàn rẹ̀ ẹja tó cross nínú gutter báyìí, kó o má tẹ ẹja yẹn mọ́lẹ̀ bọ̀, òun kàn da gbogbo oúnjẹ mọ́lẹ̀. Mo ní tó o bá tẹ̀ mọ́lẹ̀, ó tàgbà mọ́lẹ̀. Àìtẹ́ mọ́lẹ̀ yẹn ló fi ní luck. Ṣé bóúnjẹ ló dànù lọ sí àsè àdá ṣe báwa ṣe báwa ṣe báyìí. Ẹnìkan ní ìrúbọ, ẹ máa ń ṣe mistake, kò jẹ́ ń clear kínní kan. Ìrúbọ ẹ̀ṣẹ̀ ló lè rú mọ́. Wọ́n ti fi Jésù rúbọ fún wa tèmi lórí igi àgbélébùú pé wá dẹ́ṣẹ̀, wá lọ méwúrẹ́, ẹ̀jẹ̀ ewúrẹ́ kò lè, ẹ̀jẹ̀ ewúrẹ́ yẹn kò lè parí, kò lè parí, kò lè settle ẹ̀ṣẹ̀ mọ́. Jésù ti kú lórí igi àgbélébùú, so má torí ẹ̀ṣẹ̀ lọ máa rúbọ. No, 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 no. Ṣùgbọ́n torí pé o fẹ́ jẹ́ èèyàn, ìrúbọ ló pé bẹ̀ẹ̀ta, àsè náà ń pè àsè ìbùkún, àsè ìgbéga, àsè ìfẹ́, àsè àlùyọ, àsè ìṣerere. Tó bá pè ìpàdé olóṣèlú gan, tẹ́bí bá pa wọ́n jù, á rí pé àwọn ń lọ. Ṣùgbọ́n tó bá rí i pé wọ́n gbóúnjẹ sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á ní lérí ẹ̀hẹ́n, wọ́n á níbo ló dé báyìí, ó sì kọ ọ̀rọ̀ mẹ́ta táwọn máa discuss, nítorí wípé wọ́n rí nǹkan jẹ ń bẹ̀. Tó bá lọ chọ́ọ̀chì kan, tó rí pé tó bá ti di aago 12, ń dago kẹ̀kẹ́ tó lọ, tó rí pé wọ́n ti dáná oúnjẹ sílẹ̀, ọkàn àkọ́kọ́ balẹ̀. Ẹ̀ ń parí service, àwọn kọ́ pé mineral fún yín. After mineral, wọn gún yán, àwọn àgbààgbà ń jẹ yán, àwọn ọmọdé ń jẹ rice. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, tán bá ní service fẹ́ pẹ́, àní kán má worry, kò ní pẹ́. Tẹnu bá jẹ, ojú máa tì. So ohun tó máa ṣe lọ́dún, máa ṣe pèsè, máa fáwọn èèyàn ní nǹkan jẹ, máa ṣàánú, máa ṣèrànlọ́wọ́. Number two, níbi wọn bá ní ọmọ lọ mọ́ lọ.
Ní 2026 yìí.
Ní 2026, wọ́n dẹ̀ lọ bìkan láì dágbére. Lọ́rọ̀ wa pẹ̀lú wa.
Àmín. Tó ẹ láǹfààní àti pe nọ́mbà yín fáwọn èèyàn tí wọ́n fẹ́ pè béèrè àwọn ìbéèrè.
Wẹ́.
Ẹ sì fàdúrà káàdì ètò ńlẹ̀ fáwọn olólùfẹ́ wa.
Tó bá ní ẹni tó fẹ́ bá mi sọ̀rọ̀, mo ráàánú kan gbà bí wòlíì. Máa sọ̀rọ̀ àní tó bá dọ́dọ̀ wòlíì, wọ́kọ́ ló sọ ohun tó bá wà, ẹ̀mí mọ́ ló máa gbẹnu mi sọ ohun tó bá wà. Ìránṣẹ́ Ọlọ́run obìnrin kan lẹ́ bá ń bẹ̀ nígbà tẹ́ dé yẹn, ìyàn níyàn ìlú ló ti wá mi, ó wá disguise wa, ó dàpọ̀ máa rí èrò wọn jọ ṣe everything. Bó ṣe débi, mo ní madam, mo ní báyìí ni mo rí wájú yín, báyìí ni mo rí wájú, báyìí ni ó jókòó tún àga ṣe ni. Nígbà táwa ló wá ń gbé síta ní ẹ̀rí pé ìgbà tó ń lọ, ó ló sì kú tọmọ obìnrin. A bá bẹ̀rẹ̀ sí yànnà náà ní kankan mi, Ọlọ́run sọ pé ọkùnrin làkọ́ bí nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀. Nígbà tó ẹ̀ tó bá dọ́dọ̀ wòlíì, ìwọ kọ́ ló yẹ kó sọ ohun tó bá wà.
Ẹ̀mí Ọlọ́run ló yẹ kó gbẹnu wòlíì máa sọ pé nǹkan báyìí níṣòro, nǹkan báyìí níṣòro, nǹkan báyìí ni kò lọ ṣe. Tó bá pè mí, tọ́lọ́run bá fàṣírí ayé ẹ̀wọ̀n mi, máa sọ fún ẹ. Ìgbésẹ̀ tó bá yẹ kó gbé, máa sọ fún ẹ. Tó bá wà Nàìjíríà, lọ bí ẹnikẹ́ni. Mo lẹ́yìn tó ń tì lóyìnbó wá bá mi ń bí báyìí, kán béèrè pé ta ni mo bill ní 10 kọ́bọ̀ rí, mo lè ní kó lọ ra ohun tó máa lò. Ṣùgbọ́n tó bá wà ń lo òyìnbó, tó bá ní ìdí kí n lo nǹkan fún ẹ, wàá send owó ẹ, máa bẹ́ẹ̀ lò. Tí n bá ráyè, ó dẹ̀ lè pè mí lẹ́ẹ̀mẹ́wàá kí n má tí ráyè attend sí ẹ. Má bínú o, èèyàn ló pọ̀ o. Owó tó máa tún mi pè ní tàbí kó send orúkọ ẹ pé láti ibi báyìí báyìí, send ẹ síbẹ̀. Tí n bá ti rí, màá pè ẹ́, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kí ni nọ́mbà tó máa pè sí tàbí tó máa fi WhatsApp mi? 07035237450. Òun náà ni WhatsApp nọ́mbà mi. Wàá kàn fi +234 70 35 23 74 50, +234 70 35 23 74 50. Àdé fàdúrà rẹ̀ lọ́wọ́. Àgàgà gbogbo ìwọ tán tán àǹgì ìwé ìgbélú ẹ̀, tọ́lọ́run bá jẹ́ o gbọ́ràn. Àmọ́ Ọlọ́run ó kọ́ wa nínú tá a ṣe, wàá rí ìwé ìgbélú ẹ̀ gbà. Àgà ìwọ tó òrìṣẹ́ ṣe lọ́hùn, tọ́lọ́run bá jẹ́ o gbọ́ràn, á wá nǹkan ṣe sí, wàá rí, wàá bẹ̀rẹ̀ sí ríṣẹ́ ṣe. Torí orí burúkú ni kéèyàn lọ lóyìnbó ọdún 5, 6 kó padà wálé lọ́wọ́ òfò. Ó ní doníyẹ̀yẹ́ o.
Àmín o.
Àìsàn ò ní dèwọ̀ àtẹ̀mí mọ́lẹ̀. Ṣùgbọ́n ohun tí èèyàn fẹ́ jẹ́ nílé ayé, Ọlọ́run ti gbé wòlíì kalẹ̀, wòlíì ló máa bá ṣètò ẹ̀. Ohun téèyàn ó tún jẹ nílé ayé, Ọlọ́run ti gbé wòlíì kalẹ̀, wòlíì ni ó ṣètò ẹ̀. Inú ẹ̀yin náà lẹ́ẹ̀ máa padà wá dúpẹ́ tí wòlíì ó fi jẹun, àbí bẹ́ẹ̀ kọ́? Nínú àwọn tó wá mọ́pẹ́ wá náà là ń jẹ, ọ̀rọ̀ ẹ̀ náà máa já sọpẹ́. Orúkọ mi ni Wòlíì Àjílórí Àtàmátàsé JP, ti iléeṣẹ́ ìránṣẹ́ Christ Artillery Crusaders, tí Ọlọ́run bá wa gbé ibùdó agbára àánú kalẹ̀ sí Olúwo lọ́nà tó gètè Ẹgbẹ́dá ń bíbáyìí. Ẹ tó bá ti dé Ìbàdàn, sọ pé Olúwo Junction ló ń lọ. Tó bá ti dé Olúwo Junction, wàá ráwọn ọlọ́kadà nìkan máa lídìí ẹbọ ní Àtàmátàsé. Ibùdó agbára ọjọ́ kẹwàá kẹwàá ní oṣù náà ń ṣe. Gbogbo ọwọ́ ni mo fi sọ̀yà fún ẹbí àwọn tó ti ń wá. Tó bá gun bẹ̀, ó di dandan kí ẹ̀rí kó fara wọn. Ibẹ̀ yẹn à ń ka àṣírí wà ń bẹ̀. Tó bá ṣe tán, màá ní kẹwàá lọ wò. Ṣe rí i pé òkè níbí báyìí? Ṣe rí i pé ìsàlẹ̀ níbẹ̀ yẹn? Ìsàlẹ̀ yẹn ò sun omi, ṣùgbọ́n ibùdó agbára ń sun omi. Tó bá ṣe tán, mo lè dẹ ní kí kámẹ́rà wa lọ wo mi. Mi ò lè wọ bẹ́ẹ̀ ń sẹ́, á lọ wò látòpó ẹ̀ rí níwájú ọba tó ní ayé àti ọ̀run. Omi ẹ̀ ń gbà mí, tó bá sùn kò ṣe wọ, pumping machine la fi máa ń pump ẹ̀ jáde. Ẹ̀sìn wá wo ìsàlẹ̀ nu, ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe gbẹ? Àwọn ilé lẹ́rí lẹ́yìn lẹ́yìn lọ́nà tán kọ́ lọ, ilé náà kọ́ lọ yẹn o. Ṣùgbọ́n níbi ibẹ̀, ó dẹ̀ ń sun omi. Ibùdó agbára àánú Ọlọ́run ni. Àwọn èèyàn bá gún bẹ̀, wọ́n dẹ̀ ń rí ìyanu lójú ẹsẹ̀. Àṣẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àṣẹ Ọlọ́run máa wọ ẹ̀kan, á bọ̀ lọ́wọ́ ìnira. Jésù Olúwa wa.
Àmín. Kò ní jù wá lọ fún tàsìkò yìí títí ìgbà míì tá a pàdé. Ọdún ayọ̀ láṣẹ o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálọ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín la kí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlúkiri bí àjèrè. Ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúrótì a kí yín o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ̀dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ṣe lọ, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ padà síbẹ̀.
Ọmọ mi ní ọ̀nà fídíò èwo ni.
Ṣe bẹ́ẹ̀ náà máa tẹ̀ record, ẹ máa bọ̀.
Ẹ mo sì máa wá, máa sáré wá.
Ẹ kọjú sí kámẹ́rà.
Ní òfò ní nǹkan o.
Ó yá.
Ìṣòro yẹ kẹ́ ẹ sáré wá pàdé mi.
Àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ là ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀.
Tó bá reduce volume.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi.
Ìyá máa jó.
Gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi.
Ẹ gbogbo ẹ sọ pé ẹ kú ọdún o. Ó yá, sọ báyìí. Ẹ kú ọdún o. Ó yá, tún sọ. Ẹ kú ọdún o. Ẹ sọ bẹ́ẹ̀ again. Ẹ kú ọdún o.
Ẹ náwó, ẹ wo kámẹ́rà.
Ẹ kú ọdún o.
Ẹ sọ again.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi